Ògo ni fún ọba àwọn ọba ní òkè ọ̀run. Gbogbo àyànfẹ́ àti ọmọ Ọlọ́run. Òní ọjọ́ 16 oṣù kejì ọdún 2025. Ẹ gbọ́ ìdí méjì sí mẹ́ta tí mo fi wá sórí mídíà lónìí. Number one, iṣẹ́ ìránṣẹ́ fún bàbá wa Akíntóyè àti bàbá wa Sunday Igboho àti bàbá wa Bishop Wálé Òkè àti àwọn àyànfẹ́ wòlíì orí mídíà àti iṣẹ́ ìránṣẹ́ kan tí Ọlọ́run rán mi lónìí láti sọ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tí ó ń tẹ̀lé mi lórí afẹ́fẹ́ àti iṣẹ́ ìránṣẹ́ mi, àti ohun tí Olúwa mú mi rí nígbà tí mo lọ gbàdúrà pé Olúwa, gẹ́gẹ́ bí ohun tí bàbá mi sọ fún mi pé bí àsọtẹ́lẹ̀ bá wá sáyé, ká má wo ìgbékalẹ̀ àsọtẹ́lẹ̀ yẹn, ká má dẹ̀ wo ibi tásọtẹ́lẹ̀ yẹn ti wá, ká lọ gbàdúrà àsọtẹ́lẹ̀ yẹn àtẹni tó sọ. Ohun tọ́lọ́run mú mi rí fún ìgbà àkọ́kọ́ fún wòlíì Ọdẹ́dọ̀yìn Èsíkẹ́ Ọláwùnmí ni mo fẹ́ sọ àti ìmọ̀ràn tí mo fẹ́ gbà àtàwọn tó yíká. Kí n tó tẹ̀síwájú, ẹ gbọ́ nǹkan mẹ́ta yìí. Number one, àwọn mẹ́ta ni a máa ń sọ̀rọ̀ níwájú rẹ̀. Ádà orí mídíà àbí àárín congregation. Ẹ̀dá mẹ́ta là ń sọ̀rọ̀ níwájú rẹ̀. Ẹ̀dá àkọ́kọ́, àwọn tó jù wá lọ nínú ìmọ̀, nínú ara, nínú gbogbo. Ẹ̀dá ìkejì làwọn tá a jọ jẹ́ ẹgbẹ́ nínú ìmọ̀, nínú gbogbo. Ẹ̀dá ẹ̀kẹta ni àwọn tá a jù lọ. Àwọn tá a jù lọ yẹn, a lè convince wọn pẹ̀lú ohun tá a sọ. Àwọn tá a jọ jẹ́ ẹgbẹ́, 85% wọn a lè convince wọn. But àwọn tó jù wá lọ nínú gbogbo yẹn, bí wọn ò kà dá wa lóhùn, kì í ṣe pé wọn ò mà jù wá, wọn ò kà dáhùn ni. Number one, ọ̀rọ̀ àkọ́kọ́ mi nìyẹn. Ọ̀rọ̀ èkejì, nǹkan mẹ́rin ló difficult láti correct, dàtí láti ṣe àtúnṣe ẹ̀. Number one, àṣìṣe. Number two, àṣìsọ ní gbangba. Number three, ó ní ẹ̀sín àbí ìṣubú ní gbangba. Number four, ó ní àṣàṣì àbí èdì tí máa ń yọrí sí àbámọ̀. Ó ṣòro láti correct ní gbangba. My number three point, àwọn ohun mẹ́rin tí ìránṣẹ́ Ọlọ́run àbí ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ ṣe láyé. One, ìránṣẹ́ Ọlọ́run àbí ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ wá ìṣubú ọmọnìkejì ẹ̀. Two, ìránṣẹ́ Ọlọ́run ò gbọ́dọ̀ wá ìbàjẹ́ ọmọnìkejì ẹ̀. Three, ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ ṣèdájọ́ ọmọnìkejì ẹ̀. Four, ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ límìtì ohun Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run àbí Ọlọ́run sí ọ̀dọ̀ ẹnìkankan. Ó gbọ́dọ̀ gbàgbọ́ pé ẹnikẹ́ni lọ́lọ́run lè rán sóun. Ọ̀ríjínà ọmọ Ọlọ́run ò lè gbọ́ mẹ́ṣẹ̀jì èèyàn kó lọ́wọ́ máa àtáàkì ẹ̀ àbí wòlíì, torí pé ojú ọ̀run tẹ́yẹ fò láì farakara. Ní tí wàá fi mọ̀ pé ọmọ ẹ̀sùn lẹ́nu yìí, ọmọ Ọlọ́run lẹ́nu yìí, kí n wá jáde kí n máa àtáàkì ìran oníran, prophetic revelation ẹlòmíì lórí mídíà nígbà tí ò dárúkọ mi, tí ò dẹ̀ lé mi lòun sọ̀rọ̀ sí, kí ni màá fẹ́ àtáàkì ẹ̀ sí tí mo fẹ́ fi gbéra mi ní ìpè mi ní wòlíì mi? All is well. Mo sọ eléyìí fún àwa wòlíì orí mídíà, kí Olúwa kí ó má jẹ́ kí a pàdánù ayérayé. Ọ̀pọ̀lọpọ̀ àwa wòlíì orí mídíà, iṣẹ́ tọ́lọ́run gbélé wa lọ́wọ́ kọ́ là ń ṣe o. Iṣẹ́ ìjèrè ọkàn, iṣẹ́ ìràpadà, iṣẹ́ ìjọba ọ̀run, ìgbàlà ọkàn. Bọ̀tẹ́ tá a wá ń ṣe lákòókò yìí, Ọlọ́run yóò dá sí ọ̀rọ̀ wa. Ìyẹn number one fún àwọn wòlíì orí mídíà. Number two, eléyìí fún gbogbo wòlíì orí mídíà, àsọtẹ́lẹ̀ náà ni. Mo rí ẹ̀dá tó gùn láti ọ̀run.
Tó gùn, ó gùn wọ ọ̀run lọ, ó wà nínú aginjù, ó jáde wá nínú aginjù, ó wọ aṣọ tó ya sí ara, ó wá wọnú agbo àwọn ẹ̀dá tó wọ aṣọ kásọ̀tà, aṣọ wòlíì. Ó wá pín owó lé wọn lọ́wọ́, ó wá pín ìbọn lé wọn lọ́wọ́. Ìbọn yẹn, mo wá rí agbo àgùntàn funfun níwájú, wọ́n wá yin ìbọn sí agbo àgùntàn yẹn. Bá ṣe yin ìbọn sí agbo àgùntàn yẹn tó, àwọn àgùntàn yẹn ṣara wọ́n dẹ̀ tóbi sí i. Ní òjijì, ìbọn yẹn padà ó fèsì ara wọn látọwọ́ wọn, ó dẹ̀ pín wọn yálàyàlà. Mo béèrè, Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ? Ọba àwọn bá ní ẹ̀dá tí mo rí tó jáde nínú igbó tó gbé pé òkùnkùn gbé iṣẹ́ àwọn wòlíì kan lórí mídíà lọ́wọ́. Wọ́n dẹ̀ fún wọn lówó láti máa sponsor wọn ká máa ba àwọn ìránṣẹ́ Ọlọ́run jẹ́, pé àgùntàn tí mo rí yẹn, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, pé ká máa ba àwọn ìránṣẹ́ Ọlọ́run jẹ́, láti ká máa àwọn pé àwọn kan sponsor wọn, ká máa ba àwọn ìránṣẹ́ Ọlọ́run jẹ́, àwọn ọmọ Ọlọ́run. Pé ìbọn tí mo rí tó kọjú sí wọn ẹni ìbàjẹ́, wípé Násùrù pẹ̀lẹ́ o, àsọtẹ́lẹ̀ ìbáwí wà, àsọtẹ́lẹ̀ ìmọ̀ràn wà, àsọtẹ́lẹ̀ ìkìlọ̀ wà, àsọtẹ́lẹ̀ ìbanilórúkọjẹ́ wà, pé àsọtẹ́lẹ̀ tọ́pọ̀lọpọ̀ àwa wòlíì ń sọ lórí mídíà nìsín, ìbanilórúkọjẹ́ ni, pé ìran yẹn ni mo rí, pé òun ò rán wa, pé kí n sọ fún wa kí olúkúlùkù kó ṣe àtúnṣe bí oore ọ̀fẹ́ bá wà, torí ìdájọ́ wà níwájú gbogbo wa. That is number one. Number two, àsọtẹ́lẹ̀ eléyìí, Olúwa ní kí n sọ fún àwọn ọmọ Ọlọ́run tó ń tẹ̀lé mi, kí ẹ dẹ̀ bá pín message pé kí wọ́n gba ìwọ ọjọ́ 3, kí gbogbo wọn máa àdúrà tí wọ́n máa gbà ní ọjọ́ 3 ẹni pé Olúwa dójú ti ọ̀tá fún mi, dójú ti ẹni tí fi mí sípò tí mo wà, dójú ti ẹni tó ń bà mí nínú jẹ́ lọ́dọọdún. Olúwa fọ̀rọ̀ mi dójú ti àwọn èèyàn búburú. That is all. Ẹ bá mi pín message ẹ̀yàn ọmọ Ọlọ́run, mo fi ọba àwọn ọba bẹ̀yìn. Ìyẹn nọ́mbà another one. Eléyìí ṣe àsọtẹ́lẹ̀ o, kì í ṣe ìran o. Eléyìí fún bàbá wa Akíntóyè àti Sunday Igboho. Àwọn ọmọ Ọlọ́run forward message Sunday Igboho fún mi. Mo bẹ̀yìn ọmọ Ọlọ́run, ẹ jẹ́ kí bàbá wa Sunday Igboho àti Akíntóyè orí message àtàwọn èèyàn rẹ̀. Àwọn ọmọ Ọlọ́run forward message Sunday Igboho fún mi. Wọ́n ní, "Prophet, bàbá, ẹ wo ẹni tí ẹni ká máa gbàdúrà fún, ẹ wo ohun tó ṣe." Mo wá wọ̀ sí nǹkan tán forward sí, mo wá wò ó, mo rí i pé ohun tó ń ṣẹlẹ̀ sí Sunday Igboho, Ọlọ́run ò ní jẹ́ kí ìran búburú ó ṣẹlẹ̀ lórí. Mo rí i pé ó dàbí àṣàṣì àbí èdì. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Mo fẹ́ kí bàbá wa Akíntóyè kó pe Sunday Igboho to the others. Ó ti lórúkọ rere, kó má jẹ́ kí èdè àwọn olóṣèlú, àwọn olórí wa nílẹ̀ Yorùbá, kó má jẹ́ kó mú òun, kó kíyèsí tí yóò sọ, kó kíyèsí ìhùwà rẹ̀, kí ó wá fa gbogbo àwọn olórí wa lé ìdájọ́ Ọlọ́run lọ́wọ́. Ọ̀rọ̀ tí Sunday Igboho sọ, òun ti tán sórí Ọbásanjọ́, òun ó ní káwọn èèyàn dìde kán sọ̀kalẹ̀ ẹ̀kẹ́ ọba. Ihun tí ó yẹ ihun tí gbogbo wa, ihun tí Sunday Igboho ní ìlú nísìn, ó yàtọ̀ sí gbogbo ohun tí ń sọ yẹn. Kó èmi gbàgbọ́ pé àṣìṣe àṣàṣe àwọn èèyàn burúkú ni. Èdè òdẹ ní mu lórúkọ Jésù, torí ó ti ṣiṣẹ́ ìgbàlà àwọn èèyàn. Èdè òní mu lágbára Ọlọ́run. Nígbà mo wò ó, mo ní ìdá tí bá yín sọ̀rọ̀. Ẹ jẹ́ kí Sunday Igboho rí tí mo sọ yìí. One, mo fẹ́ béèrè lọ́wọ́ Sunday Igboho. Láti 26 years ago ní ìjọba kan ṣe ń ṣèjọba Èkó, láti ọ̀nà Àgbàdo Ìjàyè, ọ̀nà Ṣàngó sí Èkó, ṣé mọ́tò lè rìn bẹ̀? Ṣé Ọbásanjọ́ ló ń ṣèjọba láti 26 years lẹ́kọ̀ọ́? Láti Àjà sí Ẹ̀pẹ́ sí Ìbẹ̀jú Lẹ́kí sí Àkọ́dó, ṣé mọ́tò lè rìn bẹ̀? Ṣé Ọbásanjọ́ ló ń ṣèjọba Èkó láti over 26 years tí a lè rọ́nà bẹ̀? Ní ọ̀nà Ìjọra àti àwọn ọ̀nà tó kù lẹ́kọ̀ọ́ tí a lè wọbẹ̀ tó dọ̀kú máa múra ní over 26, ṣe bí one party kan ṣoṣo ló ń ṣèjọba ibẹ̀. Sọbásanjọ́ nìyẹn. Palliative ìjọba tí wọ́n kó wá, tí wọ́n kó mú nílẹ̀ yìí, sí Ọbásanjọ́ náà ni? Mo fẹ́ béèrè lọ́wọ́ Sunday Igboho, nígbà tí ìjì ṣẹlẹ̀ ní Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ tó jà, ṣé bọ́ Ọbásanjọ́ ló ṣèjọba? Kí ló dé tá a pa ọ́ nígbà náà? Ṣé Ọbásanjọ́ ló ṣèjọba tó ní kí wọ́n wá sí Ìbàdàn, Kí wọ́n wá pa ọ́, kí wọ́n wá pa gbogbo àwọn ẹ̀mí tó torí ẹ̀ ṣòfò. Sọ́básanjọ́ nìyẹn. Àwọn tó ṣe gbogbo ìkàṣẹ́, kí ló wá rí sọ fún wa? Kí ló sọ fún wa? Ṣebí gómìnà ìpínlẹ̀ rẹ gángan wà lọ́jọ́ tá wá sìkà fún ọ nílùú tó ní ká lọ pa ọjọ́ ọ̀la rẹ̀. Gómìnà rẹ gángan títí di àárọ̀ yìí, kí ló sọ sí ìkà tí wọ́n ṣe sí ọ? Ṣebí torí pé ó ní presidential ambition ni. Mo bẹ̀ yín o. Ṣebí o gbọ́ láìpẹ́ yìí tí Àsárí Tòkunbọ̀ jáde tó ní gbogbo ìgbà táwọn ń dàjọba Ọbásanjọ́ pé Tinubu ló ń sponsor òun, tó kó àwọn ọmọ tira, tó náwó òun, tó náwó fún òun, tó ra mọ́tò fún òun, tó gbé ìpamọ́. Ṣé ó wà ókè kí ọmọ Yorùbá wà lórí ìjọba, kọ́ ọmọ Yorùbá máa di kóòpù láti bàjọba ẹ̀jẹ̀? Ṣó ṣe é gbọ́? Ṣé Sunday Igboho ló sọ pé bàbá Bísí Àkàndé sọ́lá ìpẹ́ yìí pé kò sẹ́gbẹ́ Afẹ́nifẹ́re mọ́? Ṣé Sunday Igboho, ṣé Ọbásanjọ́ ló da ẹgbẹ́ Afẹ́nifẹ́re rú? Mo bá bẹ̀ yín, ìtọ́lọ̀ ń gbélé yín lọ́wọ́ ó ju gbogbo àwọn tó ń ṣe yìí o. Àṣàṣì ò ní mú ọ o, àṣàṣì ò ní mú ọ o. Ọ̀rọ̀ tó ń sọ, tí o bá fẹ́ bá gbogbo àgbà ilẹ̀ Yorùbá sọ̀rọ̀, both Christendoms, both our leader in Christianity, in religion, political, traditional, àwọn lọ̀rọ̀ kan o. Kì í sọ Ọbásanjọ́ nìkan. Tí o bá ti lọ ń dárúkọ ẹnìkan, o ti ń bà yáàsì lójú àwọn kan nìyẹn. Gbogbo tó bá fẹ́ sọ̀rọ̀ sí gbogbo àwọn olórí wa nílẹ̀ Yorùbá, including bàbá Adébóyè, Kúmúyì, Oyèdépò, Olúkọ̀yà, bàbá èmi Èṣìkáyà Olúbóyè, Ẹ̀sọ́ Ládélé, gbogbo àwọn olórí wa Christianity, gbogbo ọba Ọọ̀ni of Ifẹ̀, gbogbo àwọn ọba wa, gbogbo àwọn gómìnà wa, talk to them directly. Má dárúkọ ẹnì kankan. Gbogbo wọn ló kó wa, gbogbo wọn ló ti tà wá, wọ́n ti tà wá, wọ́n ti tà wá, wọ́n ti bà tọjọ́ ọ̀la wa jẹ́. Gbogbo wọn ló wà involved, not anybody. When you are mention only a man out of thousand, àwọn èèyàn rò pé bóyá nǹkan míì ni. Ó dẹ̀ lè mú kí àwọn èèyàn ká mú ìgbàgbọ́ kúrò lọ́dọ̀ yín. Gbogbo wọn ni, àtọ́báṣẹjọ́ àti bàbá wa yín Wọlé Ṣóyínká o, àti Tinubu, àti Tinubu, àti gbogbo wọn pátá, àwọn ló kó bá wa, àwọn ló tajọ́ ọ̀la wa. Kí ló dé fà á? Wọ́n ti jẹ dòdò, wọn ò lè sọ dòdò. Àwọn ló kó wa lẹ́rú. Gbogbo wọn pátá, tó bá ti fẹ́ bá wọn sọ̀rọ̀, bá gbogbo wọn sọ̀rọ̀ ní àkókò yìí. Má dẹ̀ sọ̀rọ̀ àǹfààní sí wọn túẹ̀túẹ̀, má sọ bẹ́ẹ̀. Mo bẹ̀ yín ni o. Àwọn ọmọ yín lè ṣépè fún mi o, àwọn wòlíì yín náà tó lè sọ̀rọ̀ sí mi o, but mo ti jìyà, mo ti gbàdúrà, mo ti kó èèyàn jọ nítorí tiẹ̀. Mi ò dẹ̀ mọ̀ ọ́ rí, mi ì rí ẹ rí. Kó má lè bàjẹ́ torí pé mo gbọ́ òtítọ́ lẹ́nu rẹ̀, kó má bàa di pé ojú á tó ti àwa tá a ti jáde fún yín. Ọlọ́run ní jẹ́ kí àṣìṣe ó bá yín o. Títí di òní báyìí, gómìnà ìpínlẹ̀ ò sọ̀rọ̀ pẹ̀lú gbogbo táǹsẹ̀. So níta àwọn ọba tí a dẹ̀ sọ̀rọ̀ pé Ọbásanjọ́ ní kàndìdé nítọjọ́ orí, Ọbásanjọ́ ẹ̀ṣẹ̀ gbọ́ gbogbo wọn. Bẹ́ẹ̀ ni yóò bá lọ́jọ́ orí náà. Ìtí Tinubu ṣe fún Ọọ̀ni of Ifẹ̀ kó tó di pé wọlé ìbò ṣe bẹ́ẹ̀ náà rí, ṣé kò ju tọ́básanjọ́ ni? Àwọn olóṣèlú ti rí àwọn ọba wa pé àwọn làwọn gbé wọn sípò, tó bá wù wọ́n làwọn lè ṣe sí wọn. Ìyẹn ò kà wá, ìyẹn kì í ṣe vision wa. Vision wa báyìí ni pé báwo la ṣe fẹ́ gba Yorùbá nation, báwo la ṣe fẹ́ bọ́ nínú oko ẹrú yìí, báwo làwọn bàbá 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 burúkú tọ́lọ́run kó wa léwu lọ́wọ́ ẹ̀, báwo làwọn ṣe fẹ́ gbà wá. Bó jẹ́ revolution lọ́lọ́run á fún wọn ṣe, bó jẹ́ wà, bó jẹ́ yóò kílí àwọn, bó dẹ̀ jẹ́ yóò yí wọn lọ́kàn padà. Ìtọ́ka wá nìyẹn. Thank you, God bless you. Má bínú o, bàbá àwọn yẹn lè sọ sí mi o, àtàwọn wòlíì yín o. Kí bàbá kó yá, kí bàbá Akíntóyè kó bẹ̀ ọ́, kẹ́ ẹ tọrọ apology lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pé àṣìṣọ lásán ni. Tó bá àwọn ẹ kó ṣe, tó bá àwọn ẹ kó má ṣe. Mo ti fún ọ nímọ̀ràn, kì í ṣe Olúwa ló rán mi lẹ́yìn, ìmọ̀ràn ni mo gbà. Eléyìí fún ti bàbá wa Bísọ̀ Wálé Òkè. Bísọ̀ Wálé Òkè ṣe convention gẹ́gẹ́ bí olórí PFN ní Nàìjíríà lọ́dún. Ẹ jẹ́ kí gbogbo Kìrìsìtẹ́nì tó gbọ́. Ó ṣe Pentecostal conference, ó wá kó àwọn gang group kan nìkan, ó fi àwọn kan sílẹ̀, ó left wa out. Tí a bá sọ nípa Pentecostal fellowship ní Nàìjíríà, CAC is the mothers of Pentecostal. Kò sáwọn olórí wa ń bẹ̀, kò sáwọn olórí wa ń bẹ̀. Àwọn Pentecostal míì náà kò sí wọn. Àwọn olùkọ́ ìyàbá ìwọ̀n ṣe Pentecostal lọ́dọ̀ bàbá wa lóko. Wọ́n wá sọ convention yẹn di caucus. Àwa ta tẹ́ bá lọ wo post àwọn tẹ́ wọ́n bí wọ́n tẹ́ wo program, wọ́n wá ṣe ní caucus Pentecostal, wọ́n left àwọn kan out. Ẹ̀yin bàbá bàbá wa, ẹ má jẹ tàn yín nínú ìgbàgbọ́. Tó bá jẹ́ lóòótọ́ ìsọjí lẹ fẹ́ ṣe, Ọlọ́run kúkú ẹ ṣe convention náà pápá báyìí. Ìjẹun ò padà borí ọ̀lẹ́ òsẹ́pẹ́. Wàhálà Nàìjíríà ọ̀dákun, ẹ̀ka ń pa àwọn ọmọ Ọlọ́run ṣe, ẹ̀ka ń náwó wọn dànù. Ìgbà tí ìṣẹ̀yìn lẹ́ni sọ owó ẹ̀ka ń gba stadium ọ̀fẹ́, ẹ̀ka ṣe kìíní.
Ẹ ṣe Pentecostal conference, ẹ wá yan àwọn kan tí ẹ jọ wà ní campus, ẹ wá left àwọn kan out. Bàbá Bishop Wálé Òkè, àyànfẹ́ Ọlọ́run nìyẹn o, ọmọ Ọlọ́run ọ̀gá ògo dẹ̀ ní ẹni ìpè nìyẹn. Another time, ẹ ṣàtúnṣe. Bring everybody together. Tó bá dẹ̀ pé wọ́n tó jẹ́ pé wọn àwọn bàbá bàbá wa sọ pé wọn ò wá, àwọn olórin wa ń kọ́, àwọn màmá Bọ́lá rẹ, àwọn bàbá yẹ wá, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn bọ́dún adé, àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá lo wọn, ẹ wá lo gbogbo àwọn ọmọ ìjọ mi, ẹ fi àwọn kan lẹ̀, ẹ carry gbogbo wa along. Tó bá jẹ́ lóòótọ́ ìsọjí tẹ̀mí lẹ fẹ́ ṣe o, carry everybody along. So it is unity that we can use to destroy the kingdom of darkness and devils. Ẹnìkan ò lè jà ìjà tó wà ní àkókò yìí, ìṣọ̀kan la lè fi wó ogun èṣù. Ìyẹn fún ti bàbá wa lókè, kẹ́ má dẹ̀ bínú o, bàbá rẹ jẹ́ sí ni o. Mi mo kà pé ọkàn yín sí àkíyèsí yẹn ni. Eléyìí fún ti bàbá wa lókè. Eléyìí, ẹ gbọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ bá mi jẹ́ kí mẹ́sẹ̀gì ó dọ́dọ̀ wòlíì Ọ̀dẹ́dọ̀yìn. Ẹ gbọ́ ohun tí mo rí nígbà tí mo lọ gbàdúrà nípa ẹ̀kọ́ Olúwa, ọkùnrin tó ríran sí mi, mi ò fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ ṣáájú nípa rẹ̀, mo fẹ́ mọ ọkùnrin yìí gangan gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí bàbá mi kọ́ mi nínú iṣẹ́ wòlíì pé mo fẹ́ mọ̀, fi ohun tó jẹ́ hàn mí kí n wá wo àsọtẹ́lẹ̀. Ẹgbọ́n ọ̀kan tí mo rí sí wòlíì Èsíkẹ́ Ọ̀dẹ́dọ̀yìn Ọláwùnmí. Mo rí aṣọ funfun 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 tí wọ́n ta káàkiri. Mo wá rí eégún, ó wá gbé ike dání, ọ̀dà dídún, ó wá ń lẹ̀ mọ́ àwọn aṣọ funfun wọ̀nyẹn, ó wá ń lẹ̀ mọ́ àwọn aṣọ funfun wọ̀nyẹn. Bó ṣe ń lẹ̀ mọ́ àwọn aṣọ funfun, ní òjijì mo rí eégún yẹn padà sí orí àìtàn, koríko títù wá yí eégún yẹn ká, ó yí àìtàn yẹn ká. Mo rí idà, idà jáde láti ọ̀run, ó dẹ̀ bẹ̀rẹ̀ sínú gbogbo ọ̀dà tó wà lára àwọn aṣọ funfun wọ̀nyẹn, ó dẹ̀ dá padà. Nígbà tó nu tán, mo rí pé ọ̀dà yẹn, ọ̀dà tó nu gbogbo padà sí ọwọ́ eégún yẹn. Wọ́n wá da lójijì, eégún yẹn da ọ̀dà yẹn padà sórí ara ẹ̀. Idà yẹn kọ́kọ́ gé gbogbo ewé tó wà ní ẹ̀gbẹ́ àìtàn tí eégún yẹn wà. Ní òjijì mo rí pé wọ́n ká eégún yẹn, eégún yẹn yí padà, ó di wòlíì Ọ̀dẹ́dọ̀yìn lórí àkàtà. Olúwa, kí ni ìtumọ̀? Olúwa ní àdúrà tí ó gbà àfi tó ló fẹ́ mọ̀ nípa Ọ̀dẹ́dọ̀yìn ni mo rí yẹn, pé ìjọba òkùnkùn gbé aṣọ funfun tí mo rí yẹn ni àwọn ẹni ìpè tó tọ́. Ọ̀dà tí mo rí lọ́wọ́ ẹ̀ àti eégún yẹn, pé ìjọba òkùnkùn gbé iṣẹ́ lé lọ́wọ́ láti pretend bí ìránṣẹ́ Ọlọ́run tó tọ́, láti máa kọlu àwọn ìránṣẹ́ Ọlọ́run, láti máa bà wọ́n jẹ́ káàkiri káàkiri. Wípé ìtumọ̀ ọ̀dà yẹn ni pé epo tí koríko titun tí mo rí tó yí ká tí ìdágẹ́, pé òun Olúwa yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ ìdájọ́ lórí gbogbo àwọn tó ń sponsor rẹ̀, àwọn ọmọ Ọlọ́run tó tọ́ tó wà nínú ìjọ rẹ̀ ní koríko títù tí mo rí yẹn làwọn àyànfẹ́ tó yí ká, pé ọ̀pọ̀lọpọ̀ wọn yóò máa ní ìṣòro ìgbéyàwó, yóò ní ìṣòro iṣẹ́, yóò ní ìṣòro owó, yóò ní àjálù, yóò ní búburú, pé àkókò yẹn ò ní pẹ́ dé, òun yóò dá ìṣẹ̀lẹ̀ búburú sí àwọn tó yí ká. Ọlọ́run àwọn ọmọ gbọ́dọ̀ sọ pé ẹ̀dá mẹ́ta kan, ọkọ àtìyàwó kan wà nínú iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n ti ń gbà ní ìmọ̀ràn tipẹ́tipẹ́, ṣùgbọ́n tí ò gbà, pé òun máa yọ àwọn yẹn kúrò, pé wọ́n á fìjọ ẹ̀ sílẹ̀, òun yóò wá ṣèdájọ́ lórí gbogbo, pé ìdájọ́ ni ìdà tí mo rí yẹn, pé ọ̀dà tí mo rí tó padà sí orí eégún yẹn ni ní òpin ìjọba Ọ̀dẹ́dọ̀yìn, òun yóò wá di àìtàn tí mo rí yẹn yóò di nǹkan ẹ̀gbin lójú òun Ọlọ́run àtọjú àwọn èèyàn. Nobody will listen to it. Àwọn èèyàn á kà neglect, á di àìtàn níwájú òun Ọlọ́run àti níwájú àwọn èèyàn. Òun á fi òun á di ìjọba ìdọ̀tí àbí ẹ̀gbin, pé n tó máa ṣẹlẹ̀ sí nìyẹn. Pé àmì àkọ́kọ́ nípa ẹni tí mò ń gbàdúrà fún ni mo rí yẹn, pé ìjọba òkùnkùn ló gbé iṣẹ́ lé lọ. This is the first message. Ọlọ́run àwọn ọmọ kúndẹ̀ ní kí n sọ fún. Number one nìkan tí mo rí nìyẹn fún. Èkejì, mo rí ní abẹ́ kánópì kan pẹ̀lú àwọn mẹ́ta kan, wọ́n gbé igbá dání, wọ́n wá kówó sígbá yẹn, wọ́n gbé igbá yẹn, kò pẹ́ wọ́n fi di lórí. Mo wá béèrè Olúwa, Olúwa sọ pé àwọn mẹ́ta kan fún lówó láti máa fi kọlu àwọn ìránṣẹ́ Ọlọ́run, láti máa fi bà tiwọn jẹ́, pé àwọn yẹn òkùnkùn dẹ̀ ni wọ́n jọ wà nínú ẹgbẹ́ òkú, òun máa destroy ìjọba yẹn very soon. Obìnrin méjì wà nínú wọn. Number 3, àmì ẹ̀kẹta tí mo rí, mo rí ìwé lọ́wọ́ rẹ̀, ìwé yẹn dúdú, mo rí pé wọ́n kọ 9 to 10. Olúwa, kí ni ìtumọ̀ 9 to 10?
Ọba àwọn bá sọ fún mi pé ìdí tí mo rí ni pé láàárín àkókò iṣẹ́ oṣù kẹsàn-án, oṣù kẹwàá, pé ó ti tó list àwọn èèyàn tí yóò máa wá lórí media, tí yóò máa sọ̀rọ̀ against wọn, tí yóò máa wá pé àṣírí tí mo rí nìyẹn. Ó ti tó list àwọn èèyàn pé àwọn kan wà nínú olórin ẹ̀mí, àwọn kan wà nínú olórin ayé, àwọn kan wà nínú ìránṣẹ́ Ọlọ́run, àwọn kan wà nínú ọba. Ó ti list wọn àtàwọn tó lókìkí, pé list tí mo rí lọ́wọ́ ẹ̀, tí mo rí 9 to 10, pé ó ti tó list wọn tí yóò máa wá sórí media láti máa sọ ìran attack wọn, láti máa fi ìran condemn wọn, bà tiwọn jẹ́, pé gbogbo ẹ̀, pé òpin rẹ̀ òun sì máa dìde láti ṣèdájọ́ fún tó bá yé, tí ò bá yí padà. Ẹ kọ sílẹ̀. Ìdí tí mo fi sọ ìran ẹ̀ nítorí àwọn tó yí ká àtàwọn ọmọ ìjọ tó wà nínú ìgbèkùn ẹ̀, kí wọ́n lè gbàdúrà kọ́lọ́run bá ọkàn ga wọn pàdé, kí ìdájọ́ má bàa torí tiwọn wá sórí ẹ̀. Ìyẹn ohun Olúwa. Eléyìí mo tún gbọ́ ohùn pé kí n ṣàlàyé iṣẹ́ ìránṣẹ́ mi fún, kí n wá bi léèrè kó wá sórí mídíà, kó wá sọ ọ̀kan mẹ́rin tí mo fẹ́ béèrè. Èkíní, 1990 July 30, mo lọ theology ní abẹ́ St. Elisa Lene Theological Seminary. Mo dẹ̀ ṣe ìrúbọmi àkọ́kọ́ ní December lábẹ́ bàbá Elisa Lene. Lẹ́yìn yẹn, mo ordain as a pastor ní January 29, 1991. Lẹ́yìn yẹn, mo la ìjọ bàbá wa Holy Cross kọjá. Lẹ́yìn yẹn, mo la ìjọ bàbá wa Saint Adéyẹmí kọjá ní Iléṣà, ọmọ Iléṣà ní Jẹ́jẹ́ lákùrẹ́, tí bàbá wa Máfúnmiṣẹ́bí sọ lórí rẹ̀ ní Òkè Àró tuntun ní ìsìn. Lẹ́yìn yẹn, mo ní ìbápàdé pẹ̀lú nínú ìjọ Àpọ́sù ti Kristi lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ bàbá wa Wòlíì Èsìkáyọ̀ Olúbóyè Ọládèjì ní ọjọ́ 7 oṣù kẹwàá 2004, nígbà tí mò ń sọ òkúta sínú ìsọjí tí mò ń fún ṣépè fún ni mo ní ìkọlù látọ̀run wá pé iṣẹ́ tí ìjọ tí ẹnì yìí ṣe tí mo hate sí ṣe pé ó ní mo ti morúkọ rẹ̀ kárí ayé, ibẹ̀ náà ni mo ti fẹ́ lò ọ́ o. Ẹni tí òun ṣe iṣẹ́ tẹ́ni ṣe náà ló ṣe ìgbà ẹ̀ mò ń ṣiṣẹ́ ní Ondo State Water and Sanitation Project, pé ibẹ̀ ni mo ti máa lọ iṣẹ́ kan náà lẹ́ àjọṣe o. Òfin méjì mo dẹ̀ fún ọ: má gbóhùn ènìyàn sọ̀rọ̀, má dẹ̀ gbéraga. Thank God. Lẹ́yìn yẹn, mo padà ṣiṣẹ́ ìránṣẹ́ wa bàbá wa Adeleke sí èso orí mi kọyà ní kejì. Mo kú ọbẹ̀, mo padà ṣiṣẹ́ ìránṣẹ́ bàbá wa Bámsáyé tí wọ́n wà ní Ìlọrin. Mo kúrò bẹ́ẹ̀, mo padà, mo dá ìjọ lẹ̀ ní 2006 ní nọ́mbà 26 Olúléwájì. Olúwa, lẹ́yìn ọdún 3 sí 4, Olúwa ní kí n close ìjọ yẹn down. Mo kúrò ń bẹ̀, mo padà sí ọ̀dọ̀ bàbá wa Sábìntù lórí bá wa. Mo kúrò ń bẹ̀ nígbà mo wá dá ṣọ́ọ̀ṣì Mọ̀wé sílẹ̀, mo padà sọ́dọ̀ bàbá wa Pásọ Joseph Adelakun Ayẹwà International ti date. Olúwa àwọn ọmọ ogun wa sọ fún mi, mo dẹ̀ ṣègbéyàwó, mo ṣerúbọmi kejì ní CAC, mo ṣe ní ọ̀dọ̀ bàbá wa Awélẹ́wà nígbà tó jẹ́ alága ní CAC ní Ẹ̀fàlàyé ní odò ọ̀nẹ́. Bàbá wa Àlàbí ní ìkejì arákejì professor olówàásù ìgbàlà kíkú fún mi ní on the 14th of May 2006, 2006 sí 2005, I mean. Bí iṣẹ́ ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ mi ṣe rí nìyí. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wa sọ fún mi pé bí mo ṣe ṣàlàyé ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ mi, pé tí mo bá fẹ́ mọ̀ tó tọ́ pé wòlíì Ọdẹ́dọ̀yìn ọmọ mi ni, pé kó wá sórí mídíà, kó wá ṣàlàyé ìrìnàjò iṣẹ́ ìgbàgbọ́ ẹ̀, gbogbo bí ó là kọjá, tó bá ti lè ṣe maritally, ministerially, pé kí n gbàgbọ́ pé wòlíì Ọlọ́run tó tọ́ ni. But tí ò bá ti lè ṣe details bí mo ṣe ṣe yìí, àwọn tó bá ń tẹ̀lé àtòun, pé kí n fi wọ́n lẹ̀ sọ́wọ́ ìdájọ́ Ọlọ́run. Number two, Olúwa ní kí n sọ fún wòlíì Ọdẹ́dọ̀yìn pé kó ṣe àlàyé ẹ̀jẹ̀ tó wà nínú lógo rẹ̀ àti ìtumọ̀ lógo rẹ̀ fún gbogbo ayé. Number three, ọba àwọn bá ní kí n sọ fún Ọdẹ́dọ̀yìn ìtumọ̀ èdè táàbòlíkà táàbòlíkà táàbòlíkà, kó sọ fún gbogbo ayé, kó sọ túmọ̀ rẹ̀, pé tí ò bá ti lè sọ, àti àtòun àti àwọn tó ń tẹ̀lé tí wọ́n lè sì sí pé ọ̀nà òkùnkùn ni, yàtọ̀ sáwọn tó kà ń gbọ́ tí wọ́n kà ń wò pé kí ni màá nìyẹn sọ, pé tó o bá ti lè ṣe. And secondly, Kí ọjọ́ tí mo ti wà nínú ìgbéyàwó títí Jésù ó fi dé, gbogbo ogun tó ṣẹ́ lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́jọ́ tí mo ti fẹ́ ìyàwó mi nínú ilé, tí mo bá kọ ẹnu ìfẹ́ sóbìnrin mi, àbí obìnrin mi rí òwò mi, àbí kankan pa máa tóbìnrin kankan papọ̀, kí Ọdẹ́dọ̀yìn náà wá fi ọba àwọn ọba búra níwájú gbogbo ayé. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ̀, ó ṣẹ́yún fóbi, ó dẹ̀ ti ń gbé àlè ní ìsìn nínú church member rẹ̀. Tó bá mọ̀ pé òun ò ṣe, kó wá ṣe gbangba, kó wá búra fún gbogbo ayé, kó sọ fún gbogbo ayé. This is àwọn tó ọba àwọn bá ní kí n sọ fún Ọdẹ́dọ̀yìn nìyẹn, kí n sọ fún. Finally, eléyìí sọlúwa ló sọ o, mo fẹ́ bi léèrè ni, irun Òbésèré tó gẹ̀ síbí yẹn, irun ayé tó gẹ̀ síbí yẹn, mo bi léèrè kó ṣàlàyé ẹ̀. Wòlíì wo lórí tó ń gẹ irun ayé sí àgbà rẹ̀? Number two, aṣọ tó fi aṣọ òrìṣà Israẹli tó fi ń kọ́ ọrùn pẹ̀lú aṣọ wòlíì tó ń gbé onírú aṣọ lórí aṣọ wòlíì tó fi ń kọ́ ọrùn káàkiri yẹn, ibo ló ti rí nínú Bíbélì? Wòlíì wo ló fi jọ? Kó dárúkọ rẹ̀. Eléyìí sọ̀rọ̀ ayé, kì í sọ̀rọ̀ Olúwa, mò ń kà á sọ fún ni. Ní ìtẹ̀síwájú, àwọn èmi àwọn wọ̀nyí náà àtàwọn ọmọ ìjọ mi, à ń lọ ń ṣe house cheese, à ń lọ sínú ọjà, à ń lọ sẹ́gbẹ̀ẹ́ títì, à lọ ń wàásù. Kò sí eléyìí tá a sọ pé ká gbé fídíò tẹlifíṣàn ká máa fídíò wa. Gbogbo iṣẹ́ ìránṣẹ́ ká lè rí mi lójú títì kẹ́lẹ́, nínú ọ̀tẹ́ẹ̀lì, nílò lóúnjẹ, ní abroad tó ń ṣe káàkiri. Olúwa àwọn ọmọ ogun, ẹ̀mí Ọlọ́run nínú mi, ó ní kí ìdílé pé ibo ló ti rí ìjọba kárí mi tí ń ṣe káàkiri. Ṣé iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbélé lọ́wọ́ nìyẹn? Ká lè rí mi, ká yóò lè rí mi. Ẹni tó ṣiṣẹ́ ojú ẹ̀mí táwọn òjò àwọn bàbá Ìsáyà, àwọn bàbá Adébóyè lọ ká kó èèyàn jọ, òun wá rìn láàárín èèyàn méjì mẹ́ta pẹ̀lú obìnrin ọ̀run obìnrin kan, àwa fi fídíò sí. Ibo ló ti rí eléyìí? Sọmọ Ọlọ́run, mo ká advice ẹni o. Mo dẹ̀ bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ni kí n má dá lóhùn. Bíbélì sọ pé má ṣe dá aṣiwèrè lóhùn ní ẹ̀sẹ̀ òní, dá aṣiwèrè lóhùn kó má bàa rò pé òun jọ́ ọlọ́gbọ́n lójú ara òun. Àwọn tí mo fẹ́ sọ fún Ọdẹ́dọ̀yìn nìyẹn. Gbogbo àwa wòlíì méjì àti àdè, torí pé ẹnìkan sponsor wa tá à ń bá àwọn ìránṣẹ́ Ọlọ́run jẹ́, ó sì better ká tètè yí padà ní ìsìn kí ìdájọ́ Ọlọ́run ó tó dé bá wa, kọ́lọ́run ó tó bá ayé wa jẹ́, ó sì dá ká tètè yí padà. So ohun tí mo sọ fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run yẹn, ẹ̀yin tí ẹ jẹ́ France mi, tí ẹ súnmọ́ mi, ní tí mo sọ nípa kì í ṣe ohun Ọlọ́run yẹn o, nípa èyí tí mo sọ kẹ́yìn ní ti ènìyàn tí mo béèrè lọ́wọ́ Adódo, tó bá bí yín nú, ẹ má bínú o, ènìyàn náà ni mí o, mi ò dẹ̀, ṣùgbọ́n mo ní ìdá àti béèrè lọ́wọ́ Ọlọ́run kí ni ẹnì yìí gangan, kí n má lọ torí kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù náà fohùn ènìyàn sọ̀rọ̀, kó má di pé màá lọ máa á sọ ìran mi ò dẹ̀ níwádìí ẹ̀, ó dẹ̀ lè yẹ kíní. So these are the things. Gbogbo àwọn tó dẹ̀ criticize revelation ẹgbẹ́ eléyìí o, eléyìí fún àwọn wòlíì kan tó sọ pé impeachment Tinubu, ẹ má sì mí gbọ́ o, mi ò ní wá impeach Tinubu o. Mo ní mo rí ìdààmú impeachment náà níwájú ẹ̀, that is ariwo impeachment níwájú ẹ̀ àti ìdààmú níwájú Sanwó-Olú. Ẹ̀yin wòlíì tí ẹ máa ń dádé wá media káàkiri, ẹ gbọ́ o, mi sọ pé mo rí impeachment, mo pé impeachment wà lórí Tinubu, pé mo ní mo rí ìdààmú impeachment náà níwájú ẹ̀, ká gbàdúrà fún ní ìní impeach ẹ. Lẹ́nìkan bá wòlíì kan náà bá forward wòlíì kan náà sọ pé ó sọ wípé kì í ṣe wòlíì impeachment. Kí ló tí ẹ bá jẹ́ wòlíì Ọlọ́run, kílẹ̀ tako ìran mìíràn fún? Ṣe bí ẹ̀yin náà ríran tí olúkúlùkù rí tiẹ̀? Media ti wà fún wa, àwọn ọpẹ́lọpẹ́ media, media promote me. Tí ìbá ṣe ayé media, ta ló mọ̀ gbogbo wa tẹ́lẹ̀? All is well. So ohun tí iṣẹ́ ìránṣẹ́ tí mo ní sí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run nìyẹn àti gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí Sunday Igboho, bàbá Akíntóyè kó rí message, kí Adédoyin àtàwọn àyànfẹ́ kí wọ́n rí message torí ewu tó wà ní ọjọ́ ọ̀la. Mo dẹ̀ gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ jẹ́ kí message ó dọ́dọ̀ àwọn àyànfẹ́ àti gbogbo àwọn tó yẹ kó dọ́dọ̀ ẹ̀ kárí ayé. Gbólóhùn àkọ́kọ́ tí mo sọ fún àwọn kan dẹ̀ sọ pé mo tọrọ àdúrà lọ́wọ́ àwọn èèyàn. Jésù náà káwọn ọmọ ẹlẹ́yìn lọ rí òkè, ó ní káwọn èèyàn gbàdúrà fóun. Pọ́ọ̀lù náà sọ wípé káwọn èèyàn gbàdúrà fóun. Mo wà ìtààtù, ẹnikẹ́ni tí ò bá ti gbéraga, kò sẹ́ni tó tóbi gbàdúrà. Bí mo ṣe gbàdúrà fún yín, ẹ gbàdúrà fún mi náà. Kò sẹ́ni tí èso lè mú, ẹni tí èso lè mú òsì, èso ní mú gbogbo wa. Ẹ pray fún mi, kẹ́ẹ̀dẹ̀ pray fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tí èso lè target ẹ̀ láti mú balẹ̀.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Èmi gangan lèmi, wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí. Gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ẹ wá raṣọ òun mo bí tálẹ̀ òkè wá bá mi rẹ o.
Aṣẹ́ni lórí òní ṣe Atẹnipa òní rí yín
Ẹ wo, tẹ bá ń gbọ́ express, òun lọ́jà ti Lady K.
Kò ní wọnú
Mo lè fi àsìkò yìí mo fi appreciate gbogbo ẹ̀yin màmá, bàbá tẹ̀ patronize baby yìí, gbogbo ẹ̀yin tẹ̀ dá mi dá. Lágbára Ọlọ́run, ẹ̀ ní wọ àkísà kẹ́yìn aṣọ, Ẹ̀ ní rí bànújẹ́, ẹ̀ ní rí wàhálà.
A máa fi ọlá èèyàn ṣòfò. Olú ọ̀fàdánù lè sùn, kò ní wọnú ilé yín, kò ní wọ iṣẹ́ yín. Gbogbo ọ̀nà tí èṣù bá gbà láti mú gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run Kò ní rí yín mú, kò ní rí
Ẹ mo fẹ́ kó tún ṣò dáadáa. Gbogbo yín tẹ̀ patronize mi, ẹ̀ ní rí bí ẹ̀ ní rí dàrú. Ẹ̀yin tẹ̀ wá sí patronize Lady K, baby of Yorùbá Nation, what are you waiting for? Please patronize your baby girl. I have different different type of fabrics here which are very very beautiful.
Yóò dẹ̀ deliver.
I have for men, I have for women. I have for ladies. I have big size, I have small size, I have fatty bobos own. If you know you are fat and you've been going up and down, you did not get your own size, just contact me. Call me on my WhatsApp number. Any country, I will send it to you. Gbogbo ẹ̀yin tí wọ́n mọ̀ pé ẹ ṣọ́ra, ìbùkún Ọlọ́run, ògo Ọlọ́run ló farahàn nínú ayé yín. Ẹ wá rí pé sanra bẹ́ẹ̀ yẹn, wá wò pé bọ́lẹ̀ máa ti get àwọn size aṣọ yìí. Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Tẹ bá fẹ́ àwọn damask, any latest wears tó máa jẹ́ size yín, ẹ pè mí, mo ní bíbà yìí, ó kún gbogbo bí. Tó bá jẹ́ damask ni, ó wà available. Ẹlòmíà ní, "Ah, mo rí latest aṣọ kan tó ń lò ń sìn, ṣùgbọ́n tí bá wọ̀, mi ò mọ̀ bí ó máa fine lára mi, àti pé ṣé máa rí size mi ṣá." Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Tẹ bá ga, tẹ sanra, mo ní size yín. Tẹ ẹ bá ga, tẹ sanra, mo ní size yín. Tẹ bá ní ìkébè, yes, ìkébè tó fi tọrọ, ìkébè tó mú àwọn nǹkan tó lọ ń fi owó iyebíye ṣe, tó jẹ́ pé titi yín natural gift ní látọ̀dọ̀ náà, ẹ pè mí, mo ní size yín. Tẹ bá tún wá fi àwọn àǹkárá tó jẹ́ two colour, two colour, two type of àǹkárá tí wọ́n fi gbẹ́ àwọn fine fine gown fún ẹ̀yin tí ẹ bá sanra, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. I get them for here lóríṣiríṣi designer. Tó bá tún wá jẹ́ lace lẹ́fẹ́, ẹ pè mí. Ẹ̀yin ò tẹ̀ tún wá ga, ẹ kọ̀ kúrú ni, ṣùgbọ́n ẹ sanra, ẹ pè mí, mo ní size yín. Ẹ̀yin tún wá sanra, ẹ tún ga, ẹ tún wà normal size, ẹ pè mí, mo ní size yín. Ẹ̀yin rí bí Lady K ṣe rí, ẹ pè mí. Ẹ ga tó Lady K, ẹ pè mí. Àǹkárá wà, lace wà lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan tẹ́ máa lò, tó dẹ̀ máa ṣe kíni, tó máa dúró re lára yín. Bákan náà dẹ̀ tún ni, tó bá jẹ́ wípé àdìrẹ lẹ fẹ́, mo láwọn àdìrẹ tó fine. Bákan náà, mo ní àwọn àǹkárá skirt and blouse tó fine. Mo ládìrẹ skirt and blouse, mo láwọn ètò kóṣẹ́ sí, mo láwọn etí wọ́n stone àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo ní kaftan, mo ní búbù, mo ní ṣòkòtò àtẹ̀wù àǹkárá, mo ní ṣòkòtò àtẹ̀wù àdìrẹ. Anyone, ẹ̀yẹ ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwa Show. Kò wá tán síbẹ̀ o. Ṣé ẹ bá ti ṣe wọ́n raṣọ, tẹ bá tún wá fẹ́ àwọn latest jewelries, àwọn jewelries, àwọn set consume tó fine dáadáa, tó mú yes yes, tó lọ sí òde olówó, ẹ tún pe Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn jewelries tó yẹ kó tẹ bá lò tó wá rò bí gold lẹ lò ní, ẹ pè mí, ó wà available bí báyìí. Báwo lẹ ṣe fẹ́ wọn sí? Tẹ bá fẹ́ àwọn three quarter, ó wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ bá dẹ̀ tún wá need àwọn fine fine purse, àwọn nice nice purse, àwọn ló wà ń bí báyìí, àwọn látò sísàlẹ̀ bí báyìí, òun náà ṣe kí ni, ó wà available. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ̀yin daddy mi, tẹ bá need àwọn agbádá, any country tẹ bá wà, tẹ need agbádá, àbẹ́yìn kàn nídìí àwọn senator wears lóríṣiríṣi, ẹ jẹ́yàn tó sanra, ẹ ga ni, ẹ dàbí ògògó, ẹ fit bí ògògó àbí bí Yínká Quadri, ẹ pè mí, mo ní size yín. Ẹ tún wá sanra jù wọ́n lọ, mo tún ní size yín. Gbogbo ẹ̀ ni mo ní ní bíbá. Ẹ̀yin ò tẹ̀ wá sanra tó gbogbo àwọn yẹn, mo ní size yín, ó wà ní bíbá. Any size, ẹ̀yẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Tó bá tún wá jẹ́ pé aṣọ òkè lẹ fẹ́, ẹ tún pè mí bákan náà, ẹ tún pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ojú òní tì wá, mi ò ní wáyé tì, ẹ ní wá kìsà kẹ́yìn aṣọ láṣẹ Èdùmàrè. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà, ẹ gbé ìpolówó yín, ẹ gbé wá fún Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Gbogbo ọlájọ́ máa tàtà jèrè, àní bá wọn tàtà short, àní bá wọn ṣe lásán, àwa náà máa rí tajé ṣe. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Yorùbá Nation, no going back. Ẹ jọ, gbogbo nǹkan kí nǹkan tí bá wù ká máa ṣe, ẹ jẹ́ ká máa ní lóko ọkàn àyà wa pé Yorùbá Nation ó ṣe pàtàkì, ó ṣe kókó. Kò sí nǹkan tí wọ́n bá máa sọ lórí social media, ẹ jẹ́ ká máa ní lọ́kàn wípé Yorùbá Nation ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ má jẹ́ ká fi ẹ̀tẹ́ lẹ̀ ká wo làpálàpá o.
Ogun ayé ò ní mú wa, a máa bọ́ lọ́wọ́ wàhálà wọn Nàìjíríà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ fẹ́ ra African food, gbogbo lọ́wọ́ ní Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Fún àǹfààní èyí tẹ́ bá fẹ́ ra African food, bẹ̀rẹ̀ látòrí rice ọ̀fadà, èlùbọ́ iṣu tó wà pa, gàrí Ìjẹ̀bú, irú woro tó gbẹ dáadáa tí ó lè bàjẹ́ bá lówó yẹ 2 years nílé, ó wà pa síbẹ̀ tómi ò bá ti dà sí. Irú tó fine mo ní, tó bá sì jẹ́ ẹ̀gúsí náà ni, ó wà available. Epo pupa ó wà available àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra pepper soup ingredient, ìyẹn náà wà tó mú yes. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra spiritual items, any kind of spiritual items fún any iṣẹ́, gbogbo iṣẹ́, ìṣẹ́gun ni, àánú ni, mercy ni, ìbùkún ni, aṣínà ni, awẹ́bí ni, awẹ́ èpè ni, any spiritual items tẹ́ bá ti fẹ́ fún any kind of challenges tẹ́ bá ń face, any kind of bad sign tẹ́ bá ń rí tẹ́ ẹ fẹ́ mọ́ nínú ayé yín, àbẹ́yìn fẹ́ máa rí good sign, ẹ fẹ́ máa make it, anything spiritual items tẹ́ bá need, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Mi ò ní wá yín tì. Ẹ ṣeun gan. Ẹ má dé gbàgbé iléeṣẹ́ TM Natural Herbal. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́, gbogbo ẹ̀yin tẹ́ patronize. Ẹ̀yin tẹ́ bá ti patronize, kílẹ̀ ń dúró dè? Ẹ wá patronize iléeṣẹ́ TM Natural Herbal. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ lè ṣe déédé, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ gbádùn daddy, tẹ́ gbádùn ara yín nínú ilé, ẹ pè wọ́n. Wọ́n láwọn àgbo jẹ̀dí àti àgúnmu tẹ́ máa lò láti fi kí ọ̀ gbogbo kìíní yẹn. Gbogbo ẹ̀yin tí diabetes ń dà lánàá, gbogbo ẹ̀yin tẹ́ ní big tummy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ní tẹ́ máa lò tí àlàáfíà tó máa jẹ́ yín. Nǹkan ọmọkùnrin tí ò ṣe dáadáa yẹn, ó máa ṣe dáadáa, ara yín á jí pépépépé, ẹ lè ṣẹwọ́ méje, ọwọ́ mẹ́ta, ọwọ́ márùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun gan, ire o.